Ajé ẹ̀bẹ̀rù ọlọ́pàá nígbà tẹ́ ń sọ.
Ẹ̀rù èṣù lọ́ba, ẹ̀rù èṣù lọ́ba.
Ṣé òkú Ọlọ́run, ṣé òkú rẹ̀ ni ó wúlò fún mi ní àbáyé rẹ̀?
Àmọ́ We don't know.
Ẹ mọ̀.
Àmọ́.
Ok, mi mọ̀, ok, dábàá yìí.
Yaruka, àmọ́.
Ok, pé adìẹ òkú rẹ̀ ni ó wúlò.
Àmọ́ kò sí ètò rẹ̀. Àmọ́ ó ti kọ́lé mẹ́ta. Àmọ́ ó ti ní dúkìá. Àmọ́, excuse me, àmọ́ kí ló dé?
Àmọ́.
Àmọ́, àmọ́. Mo pọ́n yín lé látàárọ̀, ẹ̀dẹ̀ ń yẹ̀yẹ́ tèmi.
Mi ò yẹyẹ yín.
Mo pọ́n yín lé, òde kàn mí lábùkù.
Mi nǹkan yín lábùkù yín tó bẹ́ẹ̀ láti kàn yín lábùkù rárá. Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi, mi ò kí ń ṣáńgẹ́lì.
Omi lọ́rọ̀ lára tèmi.
Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi.
Omi lọ́rọ̀ lára tèmi.
Nǹkan tí ò kí ń ṣe ti tèmi tẹ́wọ́ àwọn wá péjọ wà pariwo wọ́n wà ń gún wà.
Àní wọ́n máa lùlù fún ọ ní tí wọ́n máa jó. Àwọn ọ̀gbẹ́ bàbá rẹ ló fún ọ lóyún tó fi bá wọn ọmọ tí bàbá rẹ ní kó máa lọ kí bàbá wọn. Don't you telling me?
Ọ̀rọ̀ orí
Don't you think oh ẹ ti wà ló di àgbọ̀?
Etí yín ò ní
Ìgbà tí bàbá rẹ sọ àgbọ̀. Àgbọ̀ ìgbà tí bàbá rẹ sọ, excuse me, what do you think you are doing? Ó lè ṣe báyìí lórí ìwà burúkú.
Ìwà burúkú wo ni mo wù?
Ìwà òṣì ló wù.
Ìwà òṣì lèmi wù.
Bẹ́ẹ̀ni, ó wùwà ó wùwà Ìbàdàn.
Lọ́dọ̀ yóò sọ.
Ìbàdàn ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní kí wọ́n bàbá rẹ pé sẹ́bàdàn bàbá rẹ ni. Ọmọ tí mo rọ yẹn ni. Mo béèrè ni pé sì bá yóò bá lẹ́yìn. Ẹ̀yin sọ fún ọmọ kọ́mọ lọ kí bàbá rẹ̀ nítorí báwọn àbúrò bàbá rẹ̀ sáwọn bàbá rẹ̀ kọ́ ní ni tí bàbá rẹ̀ lè ṣe bàbá wọn ni. These are the father of your children. If you care to know, if there is issue, go and settle it. These are the father of your children. Are you telling me? Wọ́n ní 11 million tán ní báńkì, kí ló ṣẹlẹ̀?
Ọ̀tán.
Bó ló ṣe ṣẹlẹ̀? Ó ní gbogbo àkáǹtì òun ọwọ́ ẹ̀ lọ́wọ́ pé 11 million ó dẹ̀ tán ní báńkì.
Ọ̀tán.
Why tí 11 million fi tán báńkì?
Nsọ operation sí ẹ̀kan.
Wọ́n ní 11 million tán ní báńkì, kí ló ṣẹlẹ̀?
Ọ̀tán.
Bó ló ṣe ṣẹlẹ̀? Ó ní gbogbo àkáǹtì òun ọwọ́ ẹ̀ lọ́wọ́ pé 11 million ó dẹ̀ tán ní báńkì.
Ọ̀tán.
Why tí 11 million fi tán báńkì?
Nsọ operation sí ẹ̀kan. Mo lè ti operation sí ẹ̀kan 11 million tán.
Ìyá arúgbó àwọn ní 11 million tán báńkì, wọ́n lọ́wọ́ yín àkáǹtì dẹ́wà. Wọ́n ní 11 million rẹ̀, wọ́n ní kò kùn kankan báńkì mọ́. Why? Kí ló gbówó lọ ní báńkì?
Usage.
Wọ́n yẹ ká lè ṣàkáǹtì fún wa kí wọ́n mọ̀ pé usage ló gbówó lọ, kí wọ́n mọ̀ pé kèsì bòmí 11 million lọ.
Receipt, ok. Tí 11 million bá lọ bì kan, tako bá lọ kọjá pé bó ṣe bí mo ṣe tọ́jú ẹ̀ kọ́ bá tó ní mi.
Mi ò fẹ́ pè, mi ò fẹ́ pè mọ́, mo fẹ́ evidence ni, mi ò fẹ́ pè mọ́.
Evidence wà lọ́wọ́, gbogbo àwọn receipt wà lọ́wọ́ tí wọ́n wà tí kò dànù, ó wà nínú fáìlì tó ń kó lọ usage. Àdẹ̀kọ́ gbogbo èmi wọ́n darí tọrọ sí
o. Tẹ́bi fún wọn lórí bẹ́ẹ̀dì tí wọ́n
Ṣé bí akógbẹ̀ sínú fáìlì? Ṣó ti yẹ yín? Akógbẹ̀ sínú fáìlì, ó dẹ̀ ní gbogbo àgbo nǹkan oríṣiríṣi nǹkan tá a kó bọ̀. Omi la kó bọ̀ ni, omi tá a kó bọ̀ mo kó fẹ́ni tó fẹ́, ó ní wọn lè rà ládùúgbò torí pé omi yìí wọ́n tí wọ́n bá dárúkọ omi yìí fún àwọn tí àwọn patient, wọ́n ní omi yìí tí wọ́n jù. Apàdà sílẹ̀ sílẹ̀ nígbà tí àdánù ètí mo kó nígbà tó sọ wípé nígbà tí wọ́n fi yé mi pé yé bẹ́ẹ̀ làwọn rà, ó ti ṣe jù ètò wúlò nígbà tá a gba nọ́ọ̀sì fún wọn nínú ilé, wọ́n tọ́jú wọn lò ń bẹ̀ bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n náà ti fi 11 million tọ́jú ẹ̀.
Sẹ́ẹ̀rì alájì, kò dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n alájà ẹ̀bẹ̀ tí mo kàn bẹ̀ àlàáfíà mo nídìí torí bí mo lọ wà náà, mo rí fìrìfìrì kódà gẹ́tọ̀ pé ibẹ̀ yẹn kò sọ sálàjì. Mo nǹkan ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lérí ara wọn ń na lẹ́ni wọn tí ń lọ pátápátá. Àwọn ìyàwó alájì gan ẹ̀ ń bo lẹ́gbẹ̀ẹ́ lọ ẹ̀ kí mi ò mọ nǹkan mọ́, wọ́n pè mí pè mí mi gbọ́ nǹkan mọ́.
Lọ́dọ̀ tó ṣe bẹ́ẹ̀ lálẹ́ gan máa dúró tì lórí táwọn.
Ṣùgbọ́n ń bò rí báyẹn, oyún ti lọ àtúgbọ́n bí alájì tó bá dé nu, mo tún lọ ibi àti Ibrahim náà lájọ lọ. Ó sọ fún Ibrahim, ẹsẹ̀ mi ti tàkìtàkì ńlẹ̀ o, ti tàkìtàkì ní òjé ni mo ti nalẹ̀ ẹ̀jẹ̀ nígbà tí ẹ pé tí a kà wọ́n torí nǹkan kan ẹ̀jẹ̀ ṣe rí ọ̀rọ̀ táwọn tuntun alájà àbòsí àbòsí ọ̀dà Ọlọ́run rí mi ṣé mo parọ́ mọ́ àwọn àbúrò mi náà wà wọ́n ti gbọ́, wọ́n ti sọ, mo ti sọ ọwọ́ ẹ̀kọ́ wọ̀ dání.
Wọ́n ní ìgbà táwọn gbé yín lọ usage náà 11 million.
Lọ́tàn.
Ṣe é ṣe any operation time yẹn?
N sọ pé sàn o, n sọ pé sàn o, n sọ pé sàn, n sọ pé sàn.
A lè rí statement of account. Yeah, ó yẹ ká lè rí statement of account. Tí statement of account bá proof pé wọ́n náà gbogbo 11 million lé lórí, fine. Yeah, èèyàn máa ń ná tó jù bẹ́ẹ̀ lọ usage, but tí statement of account bá sọ pé kì í ṣe pọ́n náà lé lórí, kí ni ẹ fẹ́ ṣe?
Àwọn náà.
She's your wife. Bóyá ọ̀nà lórí àwọn ọmọ yín.
Ìbá mi sanwó sukùl wọn, mo ní jókòó yìí tí mo mẹ́kẹ́ àbọ̀ bá ń sanwó yìí ní mo wà gan tí wọ́n tó gà mí sí òjò ó ti lọ sọ́wọ́ abẹ́rẹ́ owó sukùl àwọn ọmọ mo bèrè ni o. Ìbá mi náà àìsí ìjọ ọkùnrin ní wọ́n mú yìí ní wọ́n mú yìí.
Wọ́n lọ́ máa san gbogbo ẹ̀.
Tí mo jẹnu lé.
Wọ́n lọ san gbogbo owó Wọ́n lọ sanwó àwọn ọmọ tí ó wà kí wọ́n bí ẹ ti tọ́jú ẹ̀ sí.
Pátápátá. Pátápátá ìwọ̀n sanwó wọ́n sì jókòó dákẹ́ àkájọ máa pín sa.
Mo sanwó àwọn ọmọ tí ó wà tọ́jú ẹ̀.
Máa pín sa.
Wá kí ẹ.
Àwọn ìjìnlẹ̀.
Èmi náà bá wọn fọṣọ.
Ọ̀ alájà.
Mi bá yín fọṣọ.
Ìyá Rúkà.
Sá mo ti bá ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo ti dákẹ́, àní mo ti dákẹ́.
Máa gbọ́, máa gbọ́. Ìyá Rúkà.
Sá.
Ogun tó rí kó ṣe. Kó máa wẹ̀, kó máa gbé, kó máa tẹ ọkọ rẹ ni. Property rẹ ni. Bí wọn náà ṣe jẹ́ property rẹ. Sórí any other person tó bá ń tọ́jú ẹ̀ àbó ń ṣe nǹkan, ó ń ràn ẹ́ lọ́wọ́ ni. Ìwọ ni direct lẹ́yìn rẹ ló kàn àwọn ọmọ. Ó da gbogbo ọ̀rọ̀ rú pátápátá. Kó o tiẹ̀ mọ́ lọ wo ibi tó wà, ó yẹ káwọn ọmọ rẹ̀ máa pò ibẹ̀ ni. You have no excuse. Torí condition tó wà yẹn, kò sẹ́ni tó mọ̀ bóyá yóò yè àbí yóò yè. Àwọn ọmọ tó wáyé pé wọ́n ní relationship náà wà connected, Kó tó di pé ó dé level yẹn ni wọ́n á wà lọ. Ìyá Rúkà, Ọlọ́run níjó sáré o. Ìwọ fúnra rẹ mọ̀, kò lè jẹ́wọ́ káwọn ọmọ yẹn má máa pò yìí bẹ̀. It's very bad. Kò lè fi lọ́kàn balẹ̀. Tó bá tẹ bá wa, tó bá dàgbà ńkọ́, tó darúgbó, ṣé blood ìyá bàbá àtọmọ sí òsì lára àwọn ọmọ yẹn mọ́ ni? Kódà kí bàbá ni wọ́n mọ̀ lọ, tó yẹ pé bí bàbá rò bẹ́ẹ̀ pé kò yẹ kí wọ́n lọ, ṣé kò yẹ káwọn mọ̀ pé káwọn lọ rí bàbá tàwọn? Ṣé wọ́n miss bàbá wọn ni? Ṣé wọ́n condition tó wà ní? Bóyá lọ́sìtì tí wọ́n mọ̀, bóyá wọ́n parọ́ fún wọn nípa ara rẹ̀ tí ń yá ni tí ò yá, ṣé wọ́n mọ̀ ni? Àti Rúkà àtàwọn àbúrò rẹ̀, tí kan bá lọ lónìí, ó yẹ kí kan lọ lọ́la, kí kan lọ lọ́tùnla. Ṣé bẹ́ẹ̀ tó wá ti ń sunkún ló sọkún sunkún yẹn last born? It is very very wrong. Níjọ́ tí ó pàdé àlìjánu, níjọ́ tí ó escape trailer, níjọ́ tí ó escape accident, níjọ́ tí ó lọ tí ó bọ̀, ṣé gbogbo owó náà lè kọ́ lẹ́kìnní, lè kọ́ kejì, lè kọ́ kẹta? Ṣé gbogbo náà lè rán wọn lọ school? Àbí asáré tó lọ private university nù wọn? Gbogbo wọn náà lọ private university. Tí bàbá tí ó bá nífẹ̀ẹ́ ọmọ, ó lè rán ọmọ tó yẹn ni? Kí wàá ní tá a fẹ́ jẹ lórí ọmọ? Tí wọ́n bu ẹran ọmọ jẹ ni? Ṣé bí tọ́tìyàn bá nílò ọmọ kọ́ mọ́ ó ṣùgbà ẹ̀ náà ni? Tàwa ta ni wọ́n ti kọ́ pé yóò dàgbà, yóò darúgbó. Condition tó wà yìí náà lọ́mọ ọmọ ṣùgbà ẹ̀, wọ́n máa rọ́ ọmọ ọmọ ni. Ẹ tó bá fẹ́ rí níbẹ̀ yẹn, àbẹ́ tó bá fẹ́ ṣe nǹkan tí ò dá sí, yóò rí ọmọ ẹ̀ pé ah, kì í mọ̀ sọmọ kékeré mọ́rọ́ ọmọ ẹ̀ lánàá. Ẹ̀wọ̀ tí wọ́n fún nítorí ìyàwó yàtọ̀ sí èyí tí wọ́n fún nítorí ọmọ. Bẹ́ẹ̀ gbé ọmọ ẹ̀ bá fẹ́ rí fíbẹ̀ wá ní no, ọmọ ẹ̀ lọ́mọ wà lánàá yẹn, kì í mọ̀ sẹ́gbẹ́ rẹ̀. Wọ́n wá lọ bẹ̀, wọ́n àpò yí bẹ̀ nítorí pé àwọn àbúrò bàbá wọn bò wọn, àbúrò bàbá wọn lè nà wọn, àbúrò bàbá wọn lè sẹ́ni fún wọn. It's not fair, it's not fair. Ẹ ti dá gbogbo ẹrù báyìí, ẹ ti fọ́ lójú bàbá Rúkà.
Sir.
Àlàáfíà rẹ̀ tó báyìí jọ ni.
Bẹ́ẹ̀ ó ti yàtọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ti jọ yàtọ̀.
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run ó jọ padà, yóò padà wálé.
Àmín o, àmín, àmín, àmín.
Tá a bá ní awádìí 11 million.
Ọ̀nà jìn.
Ẹ́?
Ọlọ́nà jìn.
Ilé rẹ̀ náà lówó bọ́ sí. Owó tí ẹ sì ti jọ fi lọ ayé, ó ti pọ̀ jù bá ń lọ kó tó kàn 11 million. Ibi bóyá òun bínú, mo fẹ́ mọ bí owó mi bọ́ sí, wọn tọ́jú mi, wọn sí dáadáa náà ló lè fa 11 million. Tó bá yẹ kó wò pé whatever it is, ó máa lọ, a lè filẹ̀. Wọ́n tó bá ní mo sáfẹ́ mọ 11 million, báwọn ṣe ná 11 million lé mi lórí, mo fẹ́ mọ̀. Owó easy, statement of account ni. Àánú account náà wọ́n ti gbowó. Ẹ dẹ̀ máa yìnbá, ẹ máa yí oṣù tí sickness yẹn wà, ẹ kàn máa copy ẹ̀ jáde, ẹ dẹ̀ máa wò owó báyìí lọ usage, ilé báyìí, ilé báyìí lọ báyìí, ilé báyìí lọ báyìí, ilé báyìí lọ báyìí, wà wá. Okay, so decision lórí bóyá o fẹ́ wá 5 11 million rẹ àbó fẹ́ wá 5 million, 11 million rẹ, ọwọ́ ẹ̀ ló wà ìyẹn bẹ́yẹn. Then gbogbo rentage ilé rẹ tó sọ pé owó rent ìyàwó rẹ nígbà, ìyá Rúkà sóòótọ́ náà sọ wọ́n láwọn ọmọ yìí tán gbà ń bẹ̀ gan pé ẹ̀yin lẹ́ ń gba gbogbo owó tí wọ́n rẹ̀, because ẹ̀rí ìdí táwọn kan fẹ́ tó fi mọ́ 11 million yẹn tó fi necessary sí ni pé this man cannot work now, ó dẹ̀ nídìí owó. Tó bá yẹ pé wọ́n máa san owó ilé yẹn fún direct, bá yẹ pé lókùn tí ó fi máa jẹun báyìí, ó ti ṣe wàhálà, ó ti là, ó ti ṣe, Ọlọ́run ní kó rest ẹ báyìí nìyẹn, yóò dẹ̀ máa gbà, yóò dẹ̀ máa fi jẹun. So how do we do about that?
Òyìn ẹ̀yìn ló kéré jù dájú ṣé yín sà tí 11 million kán lọ sí bank, date tá a wọ bank, tá a wọ usage ó wà ló máa gbé jáde. Èmi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ ní kán lọ wọ, kán wọ, kán bá kò sí àṣírí náà ní ibi tá ayé ti lu jára oṣù tá lò bẹ́ẹ̀, ìgbà báyìí yóò jáde. Ṣé wàá rí gba títí rentage, Alájì, gbogbo ń tẹ̀sán látàárọ̀ yé mi.
Nípa àti rentage, mo gbọ́ yín.
Iná ni mo sọ, gbogbo tẹ̀sán látàárọ̀ yé mi. Sẹ́yìn pẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni kó má bò mí o, kó sì mọ bẹ́ẹ̀ nìkan kan pé ṣé wọ́n ní pé kó sọ̀rọ̀ báyìí, ní kó sọ báyìí. Òótọ́ ó ní ìdí owó, torí èmi náà mọ̀ yìí pé ẹni tí ò ṣiṣẹ́ yóò ṣàjọ dẹ̀dẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ kò jẹun. Ṣùgbọ́n kíní kan tó wà ń bẹ̀ ni pé láàrin mi àti ẹ̀, ètò wọn sọ, wọ́n sọ sí wọn lẹ́nu ní àárín mi àti ẹ̀, Alájì olódúró ẹ̀, ṣé má jẹ́ lọ bẹ́ẹ̀ jẹ́ lọ.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Alájì ló dúró yìí. Tí mo bá gba owó, tí mo bá gbàjọ, bí tí mo bá kó sí, tó bá ti lóhùn nídìí kan nígbà tí tọ́rẹ̀ jẹ́ mẹ́ta, tọ́rẹ̀ ò tí ì jẹ́, tọ́rẹ̀ jẹ́ méjì, tọ́rẹ̀ ò tí ì jẹ́ mẹ́ta, kò sẹ́ni tó ráàrin mi àtọkọ mi ń gbọ́dọ̀ sí rí báyìí. Ọwọ́ sọ fún mi ní ìsìn pé táwọn àwọn tó wà nílé wọ́n ti sanwó tó wọn bá ti dín, ṣe mọ̀ pé kì í ṣe ẹ̀kan náà ni wọ́n wọlé. Bí wọ́n bí ó yìí ṣe jẹ́, bóyá kí n wá bá yín tàbí kí n wá bá wọn.
Ìyá Rúkà.
Sá.
Ọkọ àti ìyàwó tó bá close tí wọn láàrin wọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àfi kí nǹkan má sọkọ, àfi kí nǹkan má ṣe ìyàwó. Ṣé tí mo sọ yìí?
Mo ń gbọ́ yín sà.
Ìyá Rúkà.
Mo ń gbọ́ yín, gbogbo táyà bí táyà sọ di oyé mi o, táyà sọ di oyé mi.
Lẹ́ẹ̀kan lẹ́wọ̀n gbọ́, lẹ́ẹ̀kan ẹ sọ pé ẹ sọ ọmọdé, pé àgbàlagbà ní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wà tí wọ́n bá jọ bí wa lágboolé, ẹ̀gbọ́n àǹtí ní pè yín, tẹ́ ẹ̀ bá lè pè mí bọ̀dà.
Bọ̀dá, àbúrò ẹ̀gbọ́n mi lè ṣe ẹ̀jẹ̀ mi, èmi ẹ̀sẹ̀ ẹ̀gbọ́n àbúrò Àbúrò ni, àbúrò rẹ̀ jẹ́ àbúrò mo jẹ́ sí yín.
lè pè yín níyà, ẹ̀yin náà dẹ̀ lè pè mí bàbá. Òdodo bẹ̀ ni ẹ ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí, Ìyá Rúkà?
Mo ń gbọ́ yín.
Ẹ fi sí ọwọ́, ẹ gbọ́ mi dáadáa o.
Mo ń gbọ́ yín, ah, etí ò dùn mí.
Ìyàwó àtọkọ ìyàwó tí wọ́n bá ń gbérú ayé tẹ́ ẹ sọ yẹn, ẹnìkan ò lè láàrin wa. Ayé tó dáa jù ni o, ẹnìkan ò láàrin wa, àbí kí nǹkan má ṣe ìyàwó, àbí kí nǹkan má sọkọ o.
Nǹkan mọ́ sì sọkọ.
So kódà eré rẹ̀ gan ni wọ́n gbọ́dọ̀ máa sá. Bó bá ti rí báyìí, ó ti bọ́ọ̀lù ti bẹ́lẹ́gbẹ̀ẹ́ nù. Ọlọ́run yóò bá wa dá padà sípò dáadáa. Nípa ilé yẹn, ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ gúnlẹ̀ ń parí.
Nǹkan tẹ́mi sọ bẹ́ẹ̀ ni pé nípa ilé tí wọ́n sọ, àwọn tó wà nílé wọ́n ti sanwó lé lọ, táwọn náà sì mọ̀ sí àwọn náà dúró sí àmọ́ kókó ní ìsìn àtijọ́ kò ní ìdí káṣẹ̀ mọ́ fọkàn tán ra wa. Fúnra lára mi mo ra ilẹ̀, ṣé ń gbọ́ mi sà?
Mo ní ojú kọ́tà oúnjẹ iwájú ilé. Ẹni tó bá wa tà, ẹni tó rà, ẹni tó bá mi rà náà ló, ẹni tó rà náà ló tà. Bàbá yẹn ń bẹ láyé lónìí, Ọlọ́run tí ì mú ọ̀dọ̀ má ṣe ń gbówó bọ̀, mo ní ẹ bá ń gbé fọkọ mi. Tí wọ́n bá parọ́ àlàjẹ́ mọ́ bòmí o. Wọ́n ní bàbá yẹn wá sọ fún mi lẹ́nu ọ̀nà nígbà mo ti ṣe ọmọ John, mo ní mi sọ ọmọ John, ọkọ mi tọkọ mi bá ní èmi ni mo ní. Gbogbo ẹni tí kálukú ń sọ, kálukú ń sọ tiẹ̀ ní o, torí wípé kó lè mi ṣe kó láyé bẹ́ẹ̀ ṣé ń wo abẹ́ sánmọ̀ láti jọ wà. Mo ní kò sí ní mọ́kọ mi. Bàbá yẹn bá wa fi owó mi ralẹ̀, ibẹ̀ la kọ́ ilé sí tá à ń gbé nìsín. Kò sẹ́ni tó gbọ́rọ̀ lẹ́nu mi láàrin mi àtọkọ mi. Bàbá tó bí mi nínú yẹn, mi yẹn fà sọ́rí torí ọkọ. Ṣùgbọ́n bá a dogun pé kí kálukú mọ pé kálukú mọ yàsẹ́ mọ̀ yìí pé kò dídì tèmi náà mọ̀ wulẹ̀ dé kí mọ̀ wulẹ̀ fọ̀rọ̀ sàbí àwọn sọ kákúkú jọ sọ àtijọ́ dọ́jà, kò sí tuntun mọ́.
Fine.
Bó ṣe jẹ́ nìyẹn.
That means pé inú ilé mẹ́ta yẹn, ìkan jẹ́ ti yín bẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ àti mẹ́ta àti kan mo yọ̀ǹdẹ̀. Daddy, wàláì mo fi lọ́nà tí wọ́n lọ mo yọ̀ǹdẹ̀. Ṣé ẹ gbọ́ mi sà?
Owó tẹ gbà tó tó ìyá arúgbó tó lè tẹ kó fún wọn.
Owó lówó tí wọ́n tó lówó tí.
Owó
Wọ́n lówó lé àwọn.
Alájí ẹ̀ gbọ́n tẹ̀sán.
Àdúpẹ́, àdúpẹ́.
Ilẹ̀ ta ló ra lẹ̀?
Èmi ni mo gbàjọ lágbè ni tí mo kó fún yín.
Lájọ tẹ̀ tí gbowó ni mo tiẹ̀ bó ṣe 1,000 tiẹ̀ gbà mẹ́.
Alájí, ẹ má fi iná Ọlọ́run bora o, ẹ má fi iná Ọlọ́run bora o, ẹgbàá wo ń bẹ o, ẹ má fi iná Ọlọ́run bora o, ẹ má fi iná, ẹ má jẹ́ àlè torí pápẹ́ láyé, àlè torí pápẹ́ láyé, àlè torí pápẹ́ lọ́run ká mọ ìwà. Ẹ jẹ́ rántí jẹ́ mo fẹ́ kó ìwò mi dáadáa, mo fẹ́ kó rántí pé níta ń dájọ́ ń sọ láàrin mi àti ẹ̀ tọ́jọ́ jẹ́ kọ̀kọ̀ tó wá bọ́ sí gbangba yìí, gbogbo ẹni tó ti ọwọ́ rẹ̀ bọ́ sí gbangba kò lè, Ọlọ́run ó dájọ́ o. Mo sì bù ọ́ níbi tí èèyàn bù ọ́ ni mo bù ọ́ dé, mo bù ọ́ láti nìtọ́ láṣìírí o. Nígbà tí òun ṣe nǹkan lójú kan náà, mo bù ọ́ láṣìírí ni ìtọ́ láṣìírí o, mo daṣọ ọlọ́ọ̀ ní ìṣọ́lẹ̀ sí o. Wàsíù, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, daddy, ẹ jẹ́ ká ìgbà ẹni bí wọ́n lè wé kí wọ́n fẹ́ àti ilẹ̀ àtọ̀ èmi yọ̀ǹda, wàláì mo yọ̀ǹda.
Ẹ kò sọ̀rọ̀ pé a ti ẹ̀ ń à ń gbalẹ̀, à ń gba nǹkan kan báyìí. Sẹ́yìn fẹ́ máa gbowó lé ni àbí kí ìyàwó yín tó máa gbà kún fún yín láti máa fi tọ́jú yín? Bàbá yìí sọ̀rọ̀.
Mi ì gbowó lé, mi ì gbowó lé, mo gbọ́ sí mo gbà ìgbà bó tiẹ̀ fún mi.
Ẹ ṣe ká máa gbà lọ.
Kọ́ máa gbà lọ ní àbọ̀ fẹ́ máa gbà nǹkan ẹ̀.
Wọ́n kọ́ mi límítì ìgbà nǹkan ìgbà nǹkan wọn. Òbí lè tó bá fẹ́ múnu mẹ́tẹ̀ẹ̀ta kò sí wàhálà.
Ṣé ẹ fẹ́ pín ogún ni?
Mi ì gbógun nígbà tó wá pé ní ẹ̀sìn.
Àní mi.
Alájì.
Mo gbọ́.
Ẹ máa gba owó ilé mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa tọ́jú ìyàwó àtàwọn ọmọ yín because now ẹ ṣiṣẹ́ mọ́, ẹ máa gbowó lé, ẹ máa tọ́jú wọn náà.
Méjì díẹ̀ ni.
Ah.
Wọ́n gbé kan.
À ń gbé kan, méjì ni.
Ẹ máa gba méjì yẹn kẹ́ máa tọ́jú wọn náà.
Ó sì ní bí ẹgbàdé.
Ẹ̀hẹ́n.
Ẹ bá ti máa bí ẹgbàdé.
Ibi tí wọ́n gbà dé, ẹ continue láti bẹ̀. Ẹ máa gbà, ẹ máa tọ́jú àwọn family yín. Àbí kí ni ẹ fẹ́ máa ṣe báyìí? Àbí kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ tún fẹ́?
Kò sí ẹ̀ka mọ́.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Kò sí ẹ̀ka mọ́. Kò sí ẹ̀ka.
Ẹ gbọ́, kò sí nǹkan kan mọ́. Ẹ̀yin àbí kí wọ́n gbàgbé o.
Alájì, Alájì, ẹni dáhùn.
Yaruka.
Ẹ jọ̀ọ́ sà, Alájì, ẹni dáhùn.
It's alright, it's alright, ẹ sọ̀rọ̀.
Alájì, ẹni dáhùn. Látìgbà tí a ti kọ́kọ́ wá yẹn, gẹ́gẹ́ bíi pé ọkọ mi ni tí mi dẹ̀lẹ́ lómi lẹ́yìn ẹ̀, bí nǹkan ṣe lọ dálùkà báyìí báyìí báyìí, ẹ̀yin ní fúnra yẹn sọ pé tọkọ yín tọkọ bá ti ṣiṣẹ́, wọ́n ní àwọn àti kọ́ńbọ̀dù àti bàbá Tósìn àti bàbá Sùnmọ́nù pé ọkọ bá tọ́ tí ọkọ wọn bá ti ṣiṣẹ́, káwọn kówó lọ sí ọ́fíìsì. Mo ní sí wàhálà. Mo wá pè wọ́n lọ bá wọn lọ́dọ̀ Alájì tàyé tán wọn. Mo ní dẹ́dùkà, mo ní ẹ wojú mi dáadáa, mo ní ìyàwó tẹ́ ìṣerú ilé ìfún àjẹ́ pé tó bá gba wájú lọ, ó ti gbẹ̀yìn lọ. Mo ní láàrin mi àti ẹ̀ mímọ̀ pé tí ń ṣe tẹ́ ọ̀bà gbàgbé dárúkà, mo ní tí ń ṣe yín ara yín ó yà. Mo ní ṣùgbọ́n ṣé bá a ṣe jọ ń bá bọ̀ lélẹ̀, ẹ̀yin ní nǹkan táwọn ọ̀rẹ́ yín bá ti sọ ni. Alájí, kí n kẹ́dà wà kó mọ̀ lè dá dúró, àdánwò ni. Ó jẹ́ wípé nǹkan tí ọ̀rẹ́ bá sọ fún, nǹkan ọ̀rẹ́ bá sọ fún kò ní ẹ̀. Gbogbo ẹni tó di Wàsíù, Ọlọ́run ó di òun náà. Ní tèmi fẹ́ sọ nìyẹn. Dájú àwọn dájú pé ẹ ṣé ìgbà tí wọn àjẹpẹ́ ṣé ìnáwó lè bá sọ̀rọ̀ ní kí ló dé gan-an?
Ẹ jẹ́ kan sọ̀rọ̀, ó yá.
Daddy.
Ìyá Arúkà.
Mo dẹ̀ bí wọ́n léèrè, mo ní Sáàmù ń gbọ́ yín o.
Ìyá Arúkà. Naturally, ẹ ìpìlẹ̀ mọ̀rọ̀ sọ.
Àmì ìmọ̀ sọ.
Èmi lè bá gbé sẹ́yìn náà lè bá wọn sọ̀rọ̀.
Ẹ̀rọ daddy, ẹ má bínú. Ṣé rí daddy?
Ẹ pé kí n bá wọn sọ̀rọ̀ ní àbí?
Daddy, ẹ má daddy, ẹ má bínú.
Ẹ̀yin náà gbọ́n sẹ́ sọ.
Ṣé rí, ṣé rí daddy, ẹ kì í ṣe ní àbùkù níwájú wọn. Ṣé rí, ẹ má gbọ́ mi nǹkan yín lábùkù. Ṣé nígbà tí àwọn fún mi ní ọkùn tí ẹ ṣe tèmi, ṣé báyìí náà ẹ̀yin náà wọ́n mọ̀ pé kí ni wọ́n fẹ́ sọ láàrin mi àtọkọ tó ẹ ṣe pé tó dé ìjà tó dé tó ẹ sickness tó dé, kí ló kàn wọ́n pẹ̀lú èrè mi àtọkọ mi? Ọkọ àti ìyàwó ọkọ nínà ní ìdẹ débi kan lójú ẹ̀rí ó ní bá ṣe pé lẹ́yìn gan nígbà tí mo ti gbọ́ ilé.
Mo dẹ̀ sọ fún ẹ pé bẹ́ẹ̀ ṣe close yẹn, bẹ́ẹ̀ nìkan bá ti sick, wàhálà dé. Ẹnìkan bá ti sick tó bó ṣe wọn náà ní bí wàhálà ó ṣe dénú.
Ṣé ara wọn ṣe alájí ẹ mo ti gbọ́ ti yín.
Sọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹjọ́ sọ̀rọ̀ kó tún tó mọ fún mi pé sórí mi.
Ẹ má bínú ẹjọ́ alájí, wàhálà, ẹ má bínú alájí, ẹ sẹni tí ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi mí yọ Ọlọ́run.
Alájà, èèyàn ò lè torí àwùjọ àrẹ kíkọ́ tẹ́lẹ̀ ṣé tí mo yé ṣe lọ́pọ̀ Ọlọ́run yẹ jẹ́ sọ́tàn.
Àmín.
Ṣe rí number one tí ẹ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, ṣé tí mo yé ntọ́ bá wà nú àwọn bàbá bàbá yìí àtàwọn àbúrò rẹ̀, ẹ jẹ́ wọ́n sọ.
Kò ní ìdílé.
Ibi ẹ bá gbé receipt, ibi ẹ bá gbowó lédè tó bá ṣe pọ́n àní ọmọ àgbà, ẹ jẹ́ kí wọ́n mà. Kò sí.
Ẹ ṣe àtúbọ̀ alájí, wọ́n ní kí wọ́n ti fojú kàn mí.
Ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run.
Ẹja bẹ̀rù Ọlọ́run.
Sẹ́mi ni mo mi.
Níbi ọwà Alájí, Alájí, níbi ọwà, níbi ọwà nítorí àjọ tó kájọ sọ̀rọ̀ irú tó ṣe ọlálẹ̀ ó ṣe àbí ó ṣe.
Tí ó sọ fún mi nìyẹn.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni rí tó wà lára rẹ̀ lágbára Ọlọ́run kó ṣe níbi àfojú.
Ẹni ọkọ̀ tèmi. Ọkọ̀ tèmi.
Wá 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 mo ní ọ̀dà alẹ́ ẹnu ẹ̀ Ṣe yọrí náà lórí.
Mo ti gbọ́. Ọlọ́run
Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní jókòó díẹ̀ fún wa.
Àmín.
Wọ́n bá jẹ́ pé lè rẹ́ǹtì lẹ́wà ẹwà ló wà ní ìfàlọ́ ṣé tí mo wí inú ẹ̀ tó dúró ẹ̀ tí ó kó òun yìí náà yọ wà bẹ́ẹ̀ ṣé tí mo wí àmọ́ ń bọ̀ lọ́ọ̀ tí tó ní property ṣé tí mo wí ní ń bọ̀ lọ́ọ̀ tí tó ní property ṣé tí mo wí ń bọ̀ wá fi di pé wọ́n lọ fẹ́ pa ṣé tí mo wí.
Tí wọ́n rí Èmi ọkọ̀ mọ́ tèmi o.
Ọ̀rọ̀ ti bá sùúrù.
Ìjà lóde lórí ìlú èmi ọkọ̀ tèmi o.
Ọ̀rọ̀ ti bá sùúrù o torí pé bá jẹ́ pé ní ìṣẹ̀lẹ̀ òrí gbogbo bàbá ẹ̀ ò ní ṣẹlẹ̀ o.
Ẹ má tanná, ẹ má tanná Ẹ má tanná kankan. Ẹ gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ tó ṣe ágìí ṣe mú nǹkan kan. Tẹ́ ẹ bá kún bí ẹ ti ń tọ́jú yín bò lẹ́ lọ.
Ibi nǹkan wà náà ìní ìwàdọ̀ rẹ̀, ìní ìwàdọ̀ rẹ̀, ìní nǹkan wà.
Ó sì lóun ọkọ̀ọ̀kọ̀.
Èmi ọkọ̀ tèmi o. Kò sí wàhálà, kò lè sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ yọ.
Wàhálà irọ́ ló pa wàsíù irọ́ ló pa sẹ́. Wàhálà irọ́ ló pa tó
Wọ́n bá jẹ́ pé bí rúmọ̀ nìkan
Ẹ̀mí mílíọ̀nù.
Wọ́n
Ọ̀ṣọ́ mi lọ́wọ́ ẹ̀.
Ẹnu yín lọ́dún bàbá mo ní bá wí. Dáàbì dáàbì sọ fún Ọlọ́run ẹjọ́. Ẹjọ́ dáàbì ẹjọ́ má bínú. Àní ẹ má bínú. Àlọ́ òṣèré ni sẹ́. Dáàbì àgbẹ̀nu ẹ̀ sọ.
Ṣé rí aláàjì tẹ́gbọ́ngbọ́n
Ọlọ́mọ nǹkan.
Nígbà tí wọ́n bí jẹ́ mo sọ̀rọ̀ kálẹ̀ tó kò fẹ́ kulẹ̀ lẹ́yìn kulẹ̀ mo ti fọ́ lẹ́rìn ni ó níbi tẹ́ gbé wá yìí oníkulọ́kù tó lọ wo bẹ́ẹ̀ ni àìbẹ́kọ̀ láti jọ lóde máa bá máa dá.
Gbẹ̀dẹ̀ bá ń kà bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀. Irọ́ ló pa. Wàhálà ìjàlá irọ́ ló pa. Irọ́ ló pa. Níjọ́ mo ti rí. Níjọ́ mo ti rí. Èmi kò sọ bẹ́ẹ̀.
Ẹ gbà tí lẹ́rìn mo ní ìlọsùn gbẹ́gbẹ́ ní kú pé jìnnà kọ́lá kó
Kò sí wàhálà alájì. Alájì ẹni dààmú.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Ìbéèrè tẹ́ mi béèrè ń bí ẹnì kankan nù ẹbí o. Ìyá bàbá ìyàwó sọ̀rọ̀, bàbá ìyá Rúkà sọ̀rọ̀, wọ́n dọ̀rọ̀ rú. Àwọn ẹbí ẹ̀ náà sọ̀rọ̀, wọ́n dọ̀rọ̀ rú. Nígbà nínú ìbéèrè tí mo béèrè ní ìwà abẹ́rẹ́ bí kankan báyìí o, ẹ̀yin méjèèjì mo fẹ́ bí o. Níbo ló ń lọ báyìí tó bá kùn bí a ti ń tọ́jú ẹ̀?
Ńlọrí ọkàn mi ò múlé, ọkàn mi ò múlé aláàjì.
Níbo lọkàn yín mú?
Ọkàn mi ò múlé, Ọlọ́run ṣe nígbà lọ rẹ́ǹtì létí ọ̀bà yóò wà kún lè kò sí wàhálà.
Ṣé kókó lé
Ṣé kí ló kó lè ní?
Kó lé.
O tó bẹ́ẹ̀ wá sí. Wàhálà wá sí òtò àlọ́ òtò bẹ́ẹ̀.
Àjọlọ Àbújá ni àjọlọ Kánò.
Àlọ́ òtò bẹ́ẹ̀. Wàhálà ojú alájì mo ti ń sọ kó lébo. Kó lébo. Irọ́ lẹ́pa bàbá mo rí yín bá wí bàbá. Fáyìn ọ̀rọ̀ fáyínà fọ́ ẹ̀ lé nírù mi kẹ́ mọ́ sọ fáyínà. Alẹ́ ẹ̀ lé nírù mi kẹ́ mọ́ sọ fáyínà.
Mo sọ lẹ́ẹ̀kan pé kọ̀ọ̀kan ẹ̀yin ẹbí ẹ tún sọ fáínà. Èwo ni fáínà? Èwo sẹ̀mí fáínà?
Ẹ̀mí àti ta ni?
Èwo fáínà, èwo sẹ̀mí fáínà? Mo ní ọkọ àtìyàwó ni mo fẹ́ kí wọ́n jọ sọ̀rọ̀. Ẹ fi fáínà lẹ̀ bàbá tí n bá túbọ̀ ọ̀tọ̀ lẹ́nu yín ni ẹ dìde ń bẹ̀ òní.
Ní kí ló kọ inú ilé gàgán kí n tó kí a tó jáde so ó yẹra bí ó yẹra tó náà ni ó sọ.
Mi ò mọ mi ò rántí.
Ọmọ tí ẹ dè mọ́ mi lára tí ẹni kí n gbé padà wá yúṣe tí mo lè mú lọ, mo lè lọ tí mo fẹ́ lọ yúṣe tí ó yíwọ́ sọ lọ tí mo lágùn tí mo lè lọ mo bèrè bẹ́ẹ̀ lásán.
Ìtọ́ ọba ìtọ́ bá yẹra ní ẹ̀sọ́. Ṣé bẹ́ẹ̀ làágùn? Nígbà tẹ́ ẹ̀ láàgùn tẹ́ ẹni bẹ́ẹ̀ ṣe dé ẹni wọ́n mọ́ alájì.
Ẹ má o.
Wọ́n dé nǹkan mọ́ wọn lára. Mo ní dájú ká nǹkan tí wọ́n dè mọ́ yín lára yìí. Ọ̀rọ̀ tí mo sọ tí ń bá fi kúrọ́ kù mí ọkọ. Mo ní tán dè mọ́ yín lára yìí. Ẹ máa lọlé. Nígbà tí mò ń ti ṣọ́ọ̀bù mo ti pàdé wọn. Wọ́n láwọn lọ mọ́ṣáláṣí. Wọ́n wọ ṣáàtì. Wọ́n dé sí àfù. Mo ní à ẹ bo kíní yìí, gbogbo ayé ti rí kíní. Kíní yẹn ń blink bí iná bí rẹ́ẹ̀dì báyìí. Mo ní sọ pé ẹ bá fẹ́ kírun yín, ẹ kí nínú ilé, ẹ má kí mọ́sí, ẹ tún wá mú bọ́tì, ẹ tún dé àfù.
Àwọn èèyàn wá ń rí.
Mo ní à ẹ gbọ́ ẹ mo ṣàpọ́n tún èmi wọ́n tún sáyé ṣe bọ́tì yẹn. Mo sì di lálẹ́ nígbò di ní ìdajì wọ́n jí. Èmi náà jí. Tí n bá ti rí pé wọ́n jí ni màá ti dìde. Èmi ni màá káyìn sínú, èmi màá gbẹ́yìn sínú ni. Kí ló dé? Mo tán ti sweat. Wọ́n yìí ṣe dé, wọ́n ní àwọn ò ní wẹ̀ lọ́la o.
Gbogbo tí mò ń sọ wọn bá parọ́ fún ọ, kọ́ lóun dá mi kó dá mi lẹ́jọ́ ẹ̀. Mo ní mo ti gbọ́. Nígbà ìwà wọn á sweat, mo wá bọ́ kinní yẹn lára wọn pé kó mi mọ̀ kàn, torí tí wọ́n kọ sínú ìwé ni pé tó bá kàn bíi one point kinní kan náà pé kinní yẹn ṣé kí wọ́n á ní kó dáràn ni. Wọ́n dẹ̀ ṣe ń làágùn, wọ́n máa ń sweat gan sa o, ẹrù pọ́n sanra ni. Mo wá bọ́ sínú nylon, kó mi mọ̀ dà sí, mo kó sínú nylon black. Ara wọn balẹ̀. Mo ní sọmi ọ̀dà sí, mo ní mi ọ̀dà sí ilẹ̀ mọ́. Ọmọ tó ń travel, mo ní mọ̀ travel, mo ní wá gbé lọ usage. God so good, wọ́n ní bàbá kan ọmọ ṣàbáyé bẹ́ẹ̀ usage bí ẹ̀gbẹ́ bàbá ló jẹ́ sí wọn. Ìyẹn ni wọ́n mọ́ lọ gbé kinní yẹn padà fún wọn. Wá ní kọ́mọ yẹn dúró, wọ́n ṣàgbé kinní yẹn lọ padà sí lab pé báyá àbí nǹkan ti ṣe kinní yẹn tó wọn bí tí àwọn bá ti sọ̀rọ̀ owó. Wọ́n dẹ̀ dọ́mọ ẹni tó fi wákàtí 2, ọmọ yẹn lè travel mọ́. Wọ́n ní pé kò sí nǹkan tó ṣe. Ṣé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ yẹn? Iná wọn sì dẹ̀ nígbà wọn sì dọ́dọ̀ yín lóde lọ́dọ̀ ìyá alájà, ẹni wọ́n ti dé kí lọ́nà ṣe, mo ní lọ́wọ́ jù òṣìṣẹ́. Mo dẹ̀ sí mo ti bí ẹ̀ ló ti ṣiṣẹ́. Kí lẹ tún kí ni ẹbí mi dìyàn?
Alájì, ìgbéyàwó ọdún kẹlò ní?
32 years.
Níbo ni kí arúkà máa lọ nígbà ní ọjà dé?
Àlàáfíà tí mo fi àlàáfíà mi lójú, àlàáfíà mi ní ti bí mo ṣe ń ṣe yóò tẹ́ lọ.
Tí ó bá jáde nílé lálàáfíà?
Wọ́n bá tiẹ̀ kọ́ fi mí lẹ̀ fọ́, fi mí lẹ̀ fọ́ lọ.
Ilé mélòó ló kọ́ nígbà tó wà nílé?
Ìwọ ní mi lọ.
Ẹ̀yin ni wọ́n.
Ẹ̀yin mọ bí léèrè.
Ìwé ẹni lé mẹ́ta mọ́kọ́.
Òun?
Èmi.
Òun mélòó ló ń kọ́?
Ìwọ kọ́ kankan.
Mo ní kó lọ rent lé báyìí. Ní òwe dá mi lóhùn.
Ẹ bèrè bẹ́ẹ̀ ni tí kì í náà wà lọ retí tó ní ìdílé àlejò púpọ̀ ẹgbẹ́ pọ̀ ní àti èkó bára mọ́.
Ṣé mí nìyẹn ni àbí wọ́n sọ fún mi?
Wọ́n sọ ẹ bẹ́ẹ̀ kọ́ sọ fún mi ẹ̀sìn sí létí ẹni kọ́ bá sọ létí.
Ẹ fẹ́ gbé pọ̀ pẹ̀lú wọn?
Ìgbẹ́ púpọ̀ àbí tí mi kí n lọ rent lé.
Ẹ fẹ́ break marriage yẹn?
Àwọn lọ bẹ́ẹ̀.
Kò lè lọ bẹ́ẹ̀.
Bàbá tí ń sọ̀rọ̀ ṣe rí gbogbo nǹkan ní ayé àti fẹ̀sìn ẹ̀sìn dànkarú. Bàbá ní kọ́ mọ̀ fẹ́ mi bẹ́ẹ̀ ni àgbẹ̀ mo sọ pé mo wọ̀rí, mo ní màá sí yàmà sí yàbá bẹ́ẹ̀ ni àgbẹ̀ kọ̀ pé mo wọ̀rí, mo ní kọ́ mọ̀ fẹ́ mo sí.
Ẹ wá ẹ fẹ́ sí ìyá, ẹ fẹ́ sí bàbá
Mo ṣe gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ mo ṣe pátá. Ah, ṣe é ṣe ṣe é ṣe.
Ìyàwó rẹ lòun ò kọ́ ẹ o.
Wàláì, mo tún fọlọ́n búra, èmi ò lọ́jà tèmi ó ta. Àwọn tó bá lálẹ́ ní ó pé ń wò ti dàbẹ́ wọn padà sí díà lè wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ò lálẹ́ kankan. Níjọ́ mo sì ti mọ ọ̀rọ̀ pé ìmọ̀kùnrin mi ìláyè mi wọ́n ni mo rí. Kò wá sí pé ẹnì kó mọ̀ pé fáínà wọ́n sọ sápò ara wọn ni. Gbogbo tí wọ́n sọ sí ọ lẹ́nu yẹn.
Tí ń sọ sí létí.
Ègé ni wàláì.
Máa dá lóhùn, máa sọ pé
Èmi àti ẹ̀ náà lájọ ń sọ̀rọ̀, èmi àti ẹ̀ lájọ ń sọ̀rọ̀, ibẹ̀ ló mọ̀ bá sọ̀rọ̀.
Bàbá tí wọ́n ní àwọn ẹ̀.
Ọ ilé mẹ́ta ni náà.
Ilé à ń gbé ẹyọ kan, ilé méjì ló wà nílẹ̀.
Ẹ no, èsì ẹ sọ̀rọ̀ owó ni mo sọ báyìí. Ó ṣe máa gbé kan kí wọ́n máa gbé kan.
Ẹ̀rọ náà báyìí. Ẹ̀rọ náà báyìí.
Bí báwo ni?
Ìlàjì mo mọ tó bí mi rí.
Ẹ àti ṣe bí ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó súnmọ́ra wọn.
Ó súnmọ́ra wọn.
Ó súnmọ́ra wọn gan. Ó súnmọ́ra wọn.
Ọlọ́run jẹ́ mi rẹ̀ gùn. Tó bá dàgbà dàgbà dàgbà, tó bá dògbò, tó bá lọ, ta ló lógún rẹ̀?
Àwọn ọmọ.
Ẹ́?
Àwọn ọmọ náà ni.
Àwọn ọmọ. So tí àrùkà bá lọ tó ní kókó níbo náà káwọn ọmọ sí?
Ẹgbẹ́ mi bí wa. Wọ́n dó tì mí. Wọ́n dó tì mí. Bí bàbá wọn ní wọn kí ni olóòkè òkè fún mi okùn lórí bàbá wọn bàbá wọn bàbá wọn dó tì mí. Wọ́n dó tì mí.
Kó wọn máa lọ. Ìyá àrùkà, bàbá àrùkà, ẹ mátà yìí ó máa le díẹ̀ o. Ìyá àrùkà lòun ò lè fi ọ́ lẹ̀ náà.
Wàláì.
Torí pé Torí pé wọ́n sì ló fẹ́ filẹ̀.
Mo fọlọ́run búra. Ah, wàláì, mo fọlọ́n búra. Yìnyín lọ lẹ́yìn òun ilẹ̀ lómi yìnyín ní lọ́bì kankan. Sẹ́yìn wo tájọ́ ń sọ wọ́n jọ ń da.
Ọwọ́ àbí ọba kan sọ̀rọ̀ mọ́ bọ̀ àwọn wọlé tó máa sọ direct.
Ó ti yé mi, mo ti yé mọ́ bínú.
Wọ́n máa sọ tiẹ̀ direct kí wọ́n náà máa sọ tiẹ̀. Mo ti ní kẹ́bí kankan máa dà sí ẹjọ́ máa sọ.
Nítorí bẹ́ẹ̀ sọ nìyẹn, mi ò sọ̀rọ̀ mọ́, mo ti sọ sẹ́kù, màá mọ̀ sọ̀rọ̀, mo ti sọ sẹ́kù.
Mi ò mọ bá ṣe lè ṣe ẹ. So possible, ó possible ká yanjú ẹ̀ kí ẹ má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyá Rúkà níbi tó kù sí, fine. Ìwọ náà dẹ, ẹ̀yin náà níbi tẹ́ kù sí. Ẹ ti rí àwọn àṣìṣe kọ̀ọ̀kan tẹ́ ẹ ṣe, ó sì lè work. Number one tí ìyá Rúkà kọ́kọ́ gbà ní pé kò lè dá ọ̀fẹ́, gbọ́dọ̀ fẹ́ àwọn ẹbí ẹ̀ mọ́. Ibi tó ti kọ́kọ́ kókù nu, ó sì tún kókù débi, ó sì wò pé òun lè sọ̀rọ̀ tó wù ú sáwọn ẹbí, kò sí tí ó ṣẹlẹ̀. Kó má ṣe bẹ́ẹ̀, kó gbà pé àwọn ẹbí ọkọ òun, wọ́n deserve respect lọ́dọ̀ òun. Kárí wọ́n ti dúró lórí ìyẹn tẹ́lẹ̀ nígbà tí kò sí dàgbà.
Sẹ́ni gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ lọ.
No, no, no. No, no, mi bí nílò kankan. Ọ̀rọ̀ ìgbà tí rí báyìí lónìí, but àwọn mistake yẹn àti ṣe past, past, past. Kí ni a fẹ́ ṣe báyìí? Ìyá Rúkà ló wọ̀n kọ́ lẹ̀.
Àlẹ́.
Mi ò dẹ̀ rò pé kíkọ́ lẹ̀ ní next thing. Kí ni solution ta lè ṣe?
Kọ́lọ̀ tó dé tó dé tó dé tó dé ó ké fún ó ní gbẹnu sọ̀nù kò tó wọn wá tí wọ́n gbà lọ́wọ́ mi kò tó mọ̀ ṣe ní ìwọ̀n àbàtì mo lè ṣe, ṣùgbọ́n èlò mélòó mo fẹ́ bọ́nu ogun wọn lóun ní bọ́ ara àtàkùn wa lọ́wọ́ náà mọ̀ ọ̀pọ̀ lọ́wọ́ ti dún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Alájí, mọ́ bòmí o. Níjọ́ ló fẹ́ gbọ́ bùkátà láàrin àwọn family rẹ̀ tí mo mọ̀ sí gan sọ ọ̀pá Alájí Táyà Azam bí ọlẹ́rìí jọ Friday tí mo kọ́ dọ́dọ̀ yín gbà. Wọ́n ní àbí ẹ fẹ́ ṣe nǹkan fáwọn family ìyàwó yín ni ẹ mọ̀ ṣe ní kí lẹ sọ fún ẹni mi ò mọ̀ lẹ́yìn tán bá wá kí wọn. O sì lè fẹ́ gbọ́ bùkátà lórí family ẹ kí n mọ̀ bá bẹ́ẹ̀ tàbí kí ní kí n sọ di múrí kan kò dí omi gbóná lẹ́gbẹ̀ẹ́ ọmọ ìdájọ́ yìí sọ fàlàjì bẹ́ẹ̀. Èmi kò sí nǹkan tó kàn pẹ̀lú àwọn family.
Ní tí wọ́n ṣe tó dùn mí lọ́jọ́ tí wọ́n wá, Yaruka bò ní ẹgbẹ́ jà wá, ẹ̀ ń pè pọ̀pọ̀pọ̀pọ̀ sọ́ọ̀kì mi nìyẹn ni. Ah, ẹ wá ní ẹni mò ń sọ, báwo ni mi ṣe ní sọ̀rọ̀ yẹn nígbà tí mi kì í sáńgẹ́lì? Báwo ni mi ṣe ní sọ̀rọ̀ yẹn ń pa Yaruka? Báwo ni ẹgbẹ́ jà wá? Sọ fẹ́ pa ni, sọ fẹ́ ṣe ni, sọ fẹ́ ṣe kan ni. Sẹ́ni tí mò ń tọ́jú, mo ti gbé ọkọ mi láti bedroom tí mo gbé sórí bẹ́ẹ̀dì. Odidi ọjọ́ 3 ni mo fi rákòrò nílé. Mo sọ fáwọn ọmọ mi bá ti bèèrè ẹni mo travel àbí wọ́n sí ṣebí gbogbo tó alájí, ẹ má bínú sa, gbogbo ayé tí ń gbọ́ wa, gbogbo tó kọ́ sí ìrìn ẹjọ́ yìí ní ìsinmi pé ṣebí kọ́kọ́ mọ̀kù ni, ṣebí àrẹ lómìnira tí ó gbọ́ kọ́lẹ̀ tí ó jà. Níbo ni mò ń lọ dáadáa? Alájí, mo sọ mọ́rọ̀ níjọ́ tí mo wá. Ṣé ó lé ní oṣù 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọkọ mi fi ṣe gbogbo nǹkan sí sitting room. Tẹ́ bá sì fẹ́ wọlé lé flat, ṣebí sitting room lágbà wọlé. Tí n bá rí pé ó kù díẹ̀ bí tí mi ti clean, ẹ bá ṣílẹ̀kùn, àwọn ò sí lé. Ìgbà mi gan máa wà nulẹ̀, máa ní ẹ bá ti béèrè mi, ẹ̀yin ọmọ lónìí, ẹni mi ò sí lé. Tí mo bá fẹ́ ra nǹkan kan, àwọn ọmọ ni màá rán. Ṣé mi ìbò láṣìírí? Ṣé mo tún láṣìírí ni?
Tàdí ṣe ìtọ́jú wọn mọ bí wọ́n rí sọ tẹ́sì gbà táwọn security sọ fáwọn nìkan náà wá.
Àwọn nìkan kan ló wà. Máa lọ tòní, máa tó ní sálẹ̀, àwọn odò olókè, máa tó ní sálẹ̀, àwọn odò olókè. Ṣé ẹni tí ó borí jẹ́ tẹ́lẹ̀ kòkó ní kọ́bọ́ lórí ṣe kọ́? Èmi ò sì rán yàn, ọba tó ní nìkan mo jì í.
Láti láti kúrò bíbá yìí ẹ láti lọ book test kalẹ̀ láti test tó wá ní kó wá sí lẹ́yìn ọjọ́ keje tí wọ́n tẹ̀lé ọkọ̀ lọ́gbọ́n lọ ṣe mọ́ǹtì lọ́sẹ̀ book wá sí láti bí 4 months báyìí láti lọ book ẹ̀. Wọ́n dẹ̀ book a week fún wọn, wọn bá wọn ṣe ẹ echo test, wọn bá wọn ṣe. Ọ̀sẹ̀ kan ní wọ́n book ẹ̀ fún wọn, wọ́n sì wá book wá fún di 3 months or 5 months báyìí. Ọ̀dẹ̀ tó wọ́n tẹ̀lé wọn lọ ṣe ṣé wọn lọ tẹ̀lé wọn lọ.
Ṣojú ẹ ló ṣe tí
Wọ́n kọ́ sí ẹ̀rí wa ẹ̀rí sí wà tó fi sanwó wọn tó ìgbà tí tẹ́sí wọn wọn ìbá wọn kọ́ bí sí tó fi sanwó lé ọmọ ọkọ̀ bá wọn ṣe, ìyàwó bá wọn ṣe.
Wọ́n ti lọ sí Ìgbà wọn lákùrọ̀ mi tó ti tọ́jú yín?
Nígbà tó lára báyà sí dáadáa, nígbà tó lára yíyá.
Yaruka, tó bí ọkùnrin ìbá padà síbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ lẹ́nu, kò gbọ́dọ̀ tó ọ̀sẹ̀ kan sígbà tá a sọ̀rọ̀ yìí. Kódà tí ọ̀túnla ó pẹ́ jù, tí gbogbo wọn bá lè lọ, àwọn ọmọ yẹn kán bẹ̀rẹ̀ sí ní kó yọ̀dọ̀ bàbá wọn. That's the first thing. Àwọn ọmọ yẹn kán bẹ̀rẹ̀ sí ní kó yọ̀dọ̀ bàbá wọn. Èyí tó burú jù nínú gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Tí káfílẹ̀ bẹ́yẹn náà, kán máa tọ́jú wọn lọ, káwọn ọmọ yẹn sì bẹ̀rẹ̀ sí kó yọ̀dọ̀ bàbá wọn for now, títí tí wọ́n fi tọ́jú wọn tán tára wọn fi yá. Bàbá Rúkà, ẹ̀ sáà ti lọ lé báyìí?
Sá. Ní ìlú ìlú.
Bí sáà ti ń tọ́jú yín lẹ́nu.
Lọ́wọ́ sọ.
Bóyá ẹ̀ẹ́dẹ̀ síbì kan, ẹ̀ẹ́dẹ̀ síbì kan, nǹkan tó ń tètè take another shape kó tó dìgbà tí wọ́n tọ́jú yín tán tẹ́ lọ lé. But for now, èmi ò lè pé kí Yaruka kúrò nílé o, torí mi ò mọ ibi tí ń lọ o.
Kí ló mọ̀ tí ti wà?
Apart from títì pa, níbo lòun ń lọ tó bá kúrò nílé? Ìyàwó rẹ̀ sì ní ó sì lóun ọkọ̀ ọ sílẹ̀. Kó náà máa sáré kára rẹ̀ yá, ó sì máa gbìyànjú, ó sì tún máa fìfẹ́ hàn ó níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Kí Yaruka ò sì mọ̀ wípé ọgbọ́n òjìgi ọ̀ranyàn ni kóbìnrin ó tẹríba fún ẹbí ọkọ. Ọ̀ranyàn, kódà kó jẹ́ ọmọ olówó, tọmọ ọmọ àwọn olówó Nàìjíríà tí wọ́n bá fẹ́ ọkọ nílé Oríyọmí, nítorí Oríyọmí ti lọ dọ̀bálẹ̀ nílé wọn tí mo ti mú wálé, ìdọ̀bálẹ̀ tí mo dọ̀hún, tí wọ́n gbà dọ̀bálẹ̀ mi yẹn, wọ́n ń bọ̀ wá fi ọ̀wọ̀ fún ẹbí wa ni. Wọ́n lè dé kán máa gùn wá mọ́lẹ̀ gàràgàrà, kán máa sọ̀rọ̀ sí wa anyhow, wọ́n á forí balẹ̀ fún wa. Ìgbéyàwó 32 years, Yaruka, ó yẹ kó o ti ní very close friend nínú àwọn ẹbí ọkọ rẹ̀. Obìnrin kan ni pé kó tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ tí ó yàrí pé, "Ah, Yaruka ò jẹ́ bẹ́ẹ̀, ìjà dé lórí ìdòwe kìnìkan ni kìnìkan ni." Ó yẹ kó ti wà ń bẹ̀. Ìgbéyàwó 32 years, ó pọ̀ gan o, ó pọ̀ gan o. Tó wáyé pé ọmọ 20 ọdún gan ni ó nígbà tó fẹ́ ọkùnrin, ọmọ iye tọ́jú orí ẹ̀ ti lè tó bí ni nítorí lò nílé àwọn yìí, ó ti ju ètò lò nílé bàbá rẹ̀ lọ. Yes, abẹ́ wọ 30 kẹ́ tó fẹ́ra wọn, ẹ wọ 32 kẹ́ tó fẹ́ra, fine. Nítorí ẹ̀ sì lọ́kọ méjì, nítorí lò nílé wọn, ó ti ju ètò lò nílé bàbá rẹ̀ lọ. Àwọn gan lè sọ̀rọ̀ rẹ ju bí bàbá rẹ̀ sì lè sọ̀rọ̀ rẹ lọ, nítorí pé àwọn ló lo ètò pọ̀ jù nílé wọn.
Wọ́n mọ̀ mí jù.
Ibi tó ti wá lo 32 years, Yaruka, ó yẹ kó o ní ẹnìkan tí ó jẹ́ very close friend. Gbogbo wọn náà ni wọn wàá dáa ni. Tí wọn ò bá wá dáa náà tó fi fẹ́ ọmọ wọn, àwọn kan wà tó jẹ́ pé wàá fi ìwà rà, bọ́ọ̀ bá rí wà fi rà wọ́n, ó fi ọlá tí òun rí lára ọkọ rẹ̀, ó fi ra ẹlòmíì. Ó wàá fi àpamọ́ra pé mo ti lọ́kọ, mo dẹ̀ ti bímọ bí, ó fi ra ẹlòmíì. Gbogbo àwọn nǹkan tó ń rí lára wọn tí ò dáa yẹn, ìmíì wà tó jẹ́ pé ìwọ gan ó ti rí bí normal thing, ó lè change ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ara wọn. Pẹ́pẹ́ tó mú mọ́ra yẹn gan iná ọ̀ràn sí the whole family tó wọ́n mọ̀ jà fún ẹ nígbà tó bá sí ń bẹ̀. 32 years pọ̀ gan, 32 years pọ̀ gan, 32 years pọ̀ gan. Ó yẹ kó ti rí bẹ́ẹ̀. And ṣe àwọn obìnrin tó máa ṣe bẹ́ẹ̀ ní ọkọ wọn gọ́, torí irú àkókò báyìí ni o, torí unforeseen circumstances tá a lágbára lórí ẹ̀ ni o. Irú ẹ̀ ló dé báyìí nísìnyí. O lè máa yín mú, o lè rò pé kò ní ìtumọ̀, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ Ìtumọ̀ rẹ̀ náà ní tó dé.
Mo ń ro àròkàn ní daddy. Daddy rẹ̀ àròkàn, mò ń ro àròkàn ní. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọn ni?
32 years.
Nígbà tí àbá sùnmọ́nù tó fún yà sùnmọ́nù lómi tó sá lọ, ṣé èmi nìyàwó, ṣé mi ìwà wa mi ò dá sí ni? Ọmọ mi ń gbé lọ́dọ̀ àbọ̀mọ̀ rẹ̀, ògbé lọ́dọ̀ mi, wa mi ò dá sí ọ.
Ọlọ́run ló dé ni ètò òrí wa ò rí bẹ́ẹ̀ àyàwó rẹ̀.
Èmi ò gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, èmi ò gbọ́ ọ̀rọ̀ gbogbo tó rò yẹn, èmi ò rò pé
Nígbà tí wọ́n lọ sí kọ́tọ́wọ́ bà wọ́n.
Alájẹ ẹ̀yìn mi fẹ́ mọ̀, ẹ̀yìn mi bá sọ̀rọ̀ mọ̀ gbọ́ kó sùúrù. Ṣé dúró mọ́ ń gbọ́ ìyàbọ̀?
Ìwé tó kọ rẹ àwọn àbá àfojú mi ló kù.
Èmi ò bọ́ mọ́ bọ́ bò, èmi ti bọ́ bò mọ́ bò.
Mo dúpẹ́ tèmi náà lẹ́nu. Ilé ìbára ọ̀rọ̀ ọkọ rẹ. Ọlọ́run
Ọlọ́run ṣeun.
Alájì, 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 ṣé mo báyìí ni mo bá sọ̀rọ̀? Ṣé mo báyìí ni mo bá sọ̀rọ̀? Ṣé ẹni mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀yin kọ́ lẹ bí mí lẹ́yìn? Ẹ̀yin kọ́ lẹ bí mí lẹ́yìn? Ṣé àwọn ọmọ lẹ́ẹ̀kan tó pariwo?
Ìwọ ló dákọ̀ kan nu wọn pé ńgbà tó fún obìnrin lóyún.
Mo nígbà tí bàbá Sùmọ́ọ̀nù tó fún ìyàwó ẹ̀ lóyún, èmi ló pè ẹ jẹ́ mu.
Kí lórúkọ bàbá Sùmọ́nù yẹn?
Síákà lórúkọ ẹ̀.
Ọ̀ dákọ̀ bàbá Sùmọ́nù gbà tó pé.
Nígbà táwọn náà wálé wọ́n sọ kì mí.
Ó ní nígbà tí Síákà fún obìnrin lóyún tó sá lọ.
Bẹ́ẹ̀ni.
Mo lè expect pé wọ́n á dákẹ́.
Ẹ kò sí wàhálà. Èmi ò rojọ́. Kọ́kọ́ bàbá mi sí àpò aṣọ ẹgbẹ́ rẹ ní kò bọ́lẹ̀ ń bẹ̀. Òpó ni wọ́n yàgò. Ìwọ sọ̀rọ̀ ní báwo bá ní wọ́n yà lọ́ba bá ní níbi àgbẹ̀ tí wọ́n bá yà àgbẹ̀ tí wọ́n ṣe o, wọ́n ṣe o. Ibi táwọn ẹ̀ máa ṣe o. Ibi táwọn wọ́n ṣe o. Dájú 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 ẹ̀jọ̀ dájú dájú ẹ̀jọ̀. Òpònú ni ọ ẹbí sẹ́sọ̀ tí ká fẹ́ yọ lánàá ẹbí sẹ́ ranjú òpònú afọ́dún. Èmi ò rí ọba wí. Abẹ́ ìrí. Ṣé ń gbà tẹ́mi fọwọ́ tẹ̀mí kí ló ní tí mo fi fẹ́ sọ́nù nǹkan tí mo fẹ́? Kí ni ìwọ ní? Kí ni ìwọ rẹ ní? Kí ni ìwọ ní? Orí ẹ ti gbalẹ̀, orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú. Gbà tí wọ́n wá sí ẹbí lẹ̀ ọmọ òsì ní ọ̀yàbọ̀. Orí ẹ ti dàrú. Ṣé bí lẹ́sọ̀ ní ìsẹ̀gbẹ́ ọkọ̀ kọ́kọ́ wá dúró bí wọ́n ti wọ́n ní ibi táwọn ló jẹ́.
Ó sọ fún mi Alájí.
Dájú ẹ̀ má sọ kankan mọ́. Adé má sọ kankan mọ́.
Màá rí fásitì fún tọ́ máa sọ ṣé tí mo yẹ.
Alẹ́nu rẹ ó bàjẹ́ fẹ́ dùn ẹ̀.